Ràkàdàmọ̀rọ̀ sáfìtà wá ń sọ. Ojoojúlówó aṣọ pẹ̀lẹ́gbà ọrùn wa. Italian gold plated jewelry ń kọ́. Àlòlòpẹ́ ṣálọ́jà ọ̀dọ́ wọn.
Ràkàdàmọ̀rọ̀ sáfìtà wá ń sọ. Ojoojúlówó aṣọ pẹ̀lẹ́gbà ọrùn wa. Italian gold plated jewelry ń kọ́. Àlòlòpẹ́ ṣálọ́jà ọ̀dọ́ wọn.
Alágbẹ̀dẹ èdè mo tún ti gbòde kan. Ọmọ arólú owó ẹ̀ṣá ti mọ̀ wá mi. Bébí ọba nídìí iṣẹ́ kan kì í déṣẹ́. Iná ń jó lórí omi, ẹrù rẹ̀ là kó wá. Àyà Kọ́lá wọlé ló rán ní kòrò mi. Mo ní ibo lẹ́yìn pé tí ń raṣọ tọ̀dọ̀ yín. Ràkà Glamorous Africa wá jẹ́. Ìròyà wa ẹ̀ka lọ sọ́dọ̀ wọn.
Ràkàdàmọ̀rọ̀ sáfìtà wá ń sọ. Ojoojúlówó aṣọ pẹ̀lẹ́gbà ọrùn wa. Italian gold plated jewelry ń kọ́. Àlòlòpẹ́ ṣálọ́jà ọ̀dọ́ wọn.
Ẹ máa ní Ràkà Glamorous. Kàkà sọ kó gbayì. Nínú fashion accessory. Costume jewelry. Àbáyá kimono. Brazilian Italia. Turban house. Ẹ̀yà wá wọn kan kẹlẹ̀ ní quality la ó sì tẹ̀fẹ́ ni. Mo ti wá wọn kan, mo ti rí Ràkà Glamorous táyé ń wí.
Rakat Glamorous ló ń tojúlówó aṣọ, ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọwọ́, àbáyà, kimono fún takọtabo. Kindly follow them on Instagram @rakad_glamorous_outfit. Ẹ̀lú ẹ̀lú wọn +320493919637. Gmail rakad2020@gmail.com. Rakad Glamorous, ìtọ́wò